Ẹ káalẹ́, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè lórúkọ oníròyìn yín. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọ Mùsùlùmí ti Ansarudeen ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde ṣètò ìdánilẹ́kọ̀ọ́ àkókò oṣù Ramadan, èyí tí ó ṣe àkójọpọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn Mùsùlùmí òdodo. Àkórí ìdánilẹ́kọ̀ọ́ náà tí wọ́n pè ní eléyìí tí ó dà ní pàtàkì. Àkórí ìdánilẹ́kọ̀ọ́ náà tí wọ́n pè ní "N tó kàn lẹ́yìn ikú". Sheikh Imam Habibullah Ajani Bello ó ní oníwàásí ọjọ́ náà, eléyìí tó jẹ́ àrólé olóògbé oníwàásí àgbáyé Alhaji Muideen Ajani Bello. Sheikh Habibullah Ajani Bello tan ìmọ́lẹ̀ sí ìjíròrò náà. Fatima Hasan wà ní ilé ẹ̀kọ́ gíga Ansarudeen Ilé Ìjẹ̀bú, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Níbi wáàsí yìí ni àwọn èèyàn ní oríṣiríṣi, àwọn lórúkọ lórúkọ ọ̀tọ̀kùlú ìlú láàrin Ìjẹ̀bú Òde àti agbègbè rẹ̀ ti péjú pésẹ̀ níbẹ̀, lẹ́yìn tí Olórí Ìyábọ̀dé Ọláyínká Adétọ̀nà, olórí àgbà fún ọba Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú náà wà níbẹ̀ tó sì jẹ́ alága ọjọ́ náà. Àwọn èèyàn jàǹkànjàǹkàn tó tún péjú pésẹ̀ síbi wáàsí ààwẹ̀ Ramadan náà ni Ọba Munirudeen Báṣọ̀run Òrùgbogbo ti ìlú Ìmòrú àti àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ láàrin Ìjẹ̀bú Òde àti agbègbè rẹ̀.
Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah.
Wáàsí Sheikh Imam Habibullah Ajani Bello ó dá lé lórí àtúbọ̀tán, ìyẹn ìgbésí ayé lẹ́yìn ìgbà tí èèyàn bá papòdà, léyìí tó sì sọ kókó kókó ìrírí àwọn ẹlẹ́sìn mùsùlùmí lẹ́yìn ìgbà tí wọ́n bá papòdà. Oníwàásí yìí wá dá wàásù rẹ̀ lé pàtàkì àti máa gbé ilé ayé rẹ̀ àti kókó ìṣirò ẹ̀dá àti pàtàkì bó ṣe jẹ́ àgbélé ayé ṣe rere láti rí àlìjọ́nà wọ̀.
Àtúbọ̀tán ẹ̀dá láyé ọ̀nà méjì ló pín sí. Ìkan ń bẹ, ó náà nígbà tó ń bẹ, nígbà tí ogbó bá ń dé tọ́lọ́ ń kálá ẹgbẹ́ kọ́ ọ máa dàgbà, wọ́n lọ́mọ tó fara ṣe. Àtúbọ̀tán ẹlẹ́ẹ̀kejì ó náà nígbà tẹ́lẹ̀ bá kú láyé.
Yòró lára ọmọ rẹ.
Ibi tó ti bẹ̀rẹ̀ náà ni wípé níjọ́ tó o bá kú, níjọ́ náà ni gbogbo ohun tí ń jáṣírí rẹ tú.
Mísánná ìjọ Ansarudeen ti Ìjẹ̀bú, ìyẹn Imam Hussein Kẹ́hìndé Ọ̀rẹ́dípẹ̀, àti lára àwọn èèyàn jàǹkànjàǹkàn tó wà níbẹ̀ náà sọ àríwísí wọn lórí kókó àti máa gbélé ayé ṣe rere.
Èèyàn ò lè náwó sọ́lọ̀ nǹkan lọ́nà sọ̀ síyàn. Iṣẹ́ tẹ̀dá bá ṣe òun ló máa ròyìn yàn. Tó wáyé pé bàbá yẹn ò ṣe dáadáa ni kò lè rẹ́ni dúró sẹ́yìn. Ìyẹn la fi sọ pé ohun tó ń jẹ́ àtúbọ̀tán òun náà ni pé ká máa ro gbogbo ohun tá a bá ń ṣe. Ǹjẹ́ gbogbo ohun tá a bá ṣe afẹ́kọ́mọ wá jèrè ẹ̀.
A pè é tó pé káwọ́ performance ẹ̀ gbàdí bàbá ti kú. So a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé nǹkan tá à ń wá àrílà rẹ̀.
Wáàsí tí ìjọ Ansarudeen ti ìlú Ìjẹ̀bú Òde gbé kalẹ̀ yìí jẹ́ ìjẹ̀rọ̀ wọn láti túbọ̀ ṣe àgbélárugẹ ìmọ̀ nípa ẹ̀sìn mùsùlùmí, ìjẹ̀rán ohun àṣà wọn àti ríran agbègbè lọ́wọ́. Láti ilé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣe àtúpalẹ̀ ìròyìn.
Ṣíṣe ìtọ́sọ́nà láti fi sórí àtúnṣe àwọn tó ń ṣètọ́nà àwọn obìnrin àti ọ̀dọ́mọbìnrin láti dé ipò aṣáájú, wọ́n ti wòye rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà àṣeyọrí fún ṣíṣe dọ́gba-dọ́gba láàrin akọ àti abo. Ọ̀rọ̀ yìí ló wáyé gẹ́gẹ́ bí ibùdó tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn àti akọ àtabo láti lè ní àǹfààní ẹ̀kọ́, èyí tí ó wà ní ọgbà ilé ẹ̀kọ́ gíga fásitì tí wọ́n ti kọ́ iṣẹ́ olùkọ́ni ti Tai Solarin, èyí tí wọ́n fi sàmì àyájọ́ ọjọ́ àwọn obìnrin ní ọdún yìí. Anthony Gadonu ní ẹ̀kúnrẹ́rẹ́ ayẹyẹ náà, eléyìí tó wáyé ní ọgbà ilé ẹ̀kọ́ gíga fásitì. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gẹ́gẹ́ bí àwùjọ àgbáyé ṣe ń sàmì àyájọ́ àwọn obìnrin, ẹ̀ka tí wọ́n ti ń kọ́ nípa ètò ọmọnìyàn àti ọ̀rọ̀ nípa akọ àti abo, ilé ẹ̀kọ́ gíga yunifásítì tí wọ́n ti ń kọ́ nípa iṣẹ́ olùkọ́ni ti Tai Solarin pẹ̀lú àjọṣepọ̀ àjọ kan tó ń ró àwọn ọ̀dọ́ lágbára tí ibùjókòó rẹ̀ wà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe àkójọpọ̀ àwọn ajàfẹ́tọ̀ọ́ akọ àti abo àti àwọn alẹ́nulọ́rọ̀ mìíràn láti wá ọ̀nà tó yá kánkán fún ìtọ́ni ìbáradọ́gba takọtabo lágbàáyé. Àwọn olùbánisọ̀rọ̀ níbi ètò náà, èyí tí àkòrí rẹ̀ jẹ́ wíwá ọ̀nà tó yá kánkán fún ìṣedọ́gba akọtabo lágbàáyé, Nínú eléyìí tí a ti rí wíwá ilé ẹ̀kọ́ gíga tó gba àlejò náà, Ọ̀jọ̀gbọ́n Olúwọlé Bánjọ, ẹni tí wọ́n ṣojú fún, àti olùbánisọ̀rọ̀ pàtàkì tó jẹ́ ọ̀jọ̀gbọ́n nípa ìbáṣepọ̀ ẹ̀dá tó wá láti ilé ẹ̀kọ́ gíga Fásitì ìlú Ìbàdàn, Ọ̀jọ̀gbọ́n Janice Ọláwọyè. Ó tẹnumọ́ pàtàkì títọ́ àwọn obìnrin àti ọ̀dọ́mọbìnrin láti lè ní ìgboyà tí wọ́n fi ní àǹfààní sí ìmọ̀ tí yóò lè fún wọn ní àǹfààní láti dé ipò gíga. Níbi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ àti àwọn ajàfúnẹ̀tọ́ takọtabo, lára èyí tí a ti rí olùdámọ̀ràn àgbà fún ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ nípìnlẹ̀ Èkìtì, Omidan Modúpẹ́ Adétìbá, sọ̀rọ̀ síwájú nípa àkòrí náà àti ìdí tí ó fi yẹ fún àwọn tó ń tọ́ obìnrin sọ́nà máa fọn rere ṣíṣe dọ́gba láàrin akọ àti abo. Àwọn tó ṣàgbékalẹ̀ ètò náà pè fún akitiyan láti pèsè àǹfààní ìtọ́ni fún àwọn obìnrin àti ọ̀dọ́mọbìnrin lọ́nà tí ìṣedọ́gba yóò ṣe wà láwùjọ. Díẹ̀ lára àwọn tí wọ́n ń tọ́ sọ́nà sọ ìrírí wọn nípa ètò náà. Ayẹyẹ náà ṣe àfihàn ipa tí àwọn atọ́ni ń kó fún ètò ìṣedọ́gba àti gbígbé agbára wọ àwọn akọ àti abo lágbàáyé. Iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ ní orílẹ̀-èdè yìí ń pèsè àǹfààní fún àwọn lọ́gàálọ́gàá ní iléeṣẹ́ náà nípa jíjẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ lọ́nà tí àlékún yóò bá ìṣọwọ́ṣiṣẹ́ àwọn ikọ̀ ológun tí ó wà ní abẹ́ wọn. Olùdarí iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ ní orílẹ̀-èdè yìí, Ọ̀gágun Àgbà Olúfẹ́mi Olúyẹdé, fi ìpinnu yìí hàn níbi àpérò àkọ́kọ́ irú rẹ̀ eléyìí tí ó wáyé ní ìlú olú iléeṣẹ́ ọwọ́ kejì ọmọ ogun orí ilẹ̀ tó wà ní Ìbàdàn. Akọ̀ròyìn wa Oyèyínká Ọmọlé ló jábọ̀ ìròyìn.
Nígbà tó ń bá àwọn lọ́gàálọ́gàá níléeṣẹ́ ológun àti láwọn ẹ̀ka tí iléeṣẹ́ ológun ilẹ̀ yìí ti ń ṣe iṣẹ́ ààbò sọ̀rọ̀ níbi ìpàdé wọn alákọ̀ọ́kọ́ náà, olórí iléeṣẹ́ ológun ilẹ̀ yìí, Lieutenant General Olúfẹ́mi Olúyẹdé, ṣàlàyé pé àwọn olùkópa náà ni wọ́n ti jíròrò tó pọ̀ nínú àwọn ọ̀nà tí wọn yóò fi mú yányán sí i lẹ́nu iṣẹ́ wọn níbi ìpéjọpọ̀ náà. Olórí iléeṣẹ́ ológun náà wá ṣàlàyé síwájú sí wípé àkórí ìpéjọpọ̀ náà ni wọ́n yàn níbàámu pẹ̀lú àfojúsùn ètò àkóso òun gẹ́gẹ́ bí olórí iléeṣẹ́ ológun ilẹ̀ yìí, èyí tó ní í ṣe pẹ̀lú gbogbo agbọn tó kan iléeṣẹ́ ológun. Ó wá ké sí àwọn lọ́gàálọ́gàá náà láti túbọ̀ fira wọn jìn sí iṣẹ́ wọn àti ojúṣe wọn pẹ̀lú gẹ́gẹ́ bí ọ̀gá ní ẹ̀ka tí wọ́n wà, pẹ̀lú àtẹnumọ́ wípé ìwúrí ni yóò jẹ́ fún iléeṣẹ́ ológun láti ní àwọn ikọ̀ aláàbò tí wọ́n mú yanyan lẹ́nu iṣẹ́ wọn. Olórí iléeṣẹ́ ológun ilẹ̀ yìí ló tún wá sí ọ̀wọ́ kejì iléeṣẹ́ ológun nílẹ̀ Nàìjíríà láti wo bí ọwọ́ iṣẹ́ wọn bó ṣe ń yá sí àti ètò àkóso wọn. Oyèyínká Ọmọlé ló ń ròyìn fún iléeṣẹ́ NTA.
Èyí ni ìròyìn wa fún ti àṣálẹ́ òní. Adétóyè Adégbènrú ní orúkọ tèmi. Ó dàbọ̀.